Now Yoruba culture and tradition no even support Oba Elegushi for this one at all at all. Because even in the law of Yoruba land, as an Oba wey im be, you have every right to marry any woman of your choice, as many as they are. If you like, marry 10 wives. In as much as say you fit take care of them and you fit love them as e pleases you, dem no stop you. I come wonder wetin you see for Wunmi body wey you go find, wey you come end later put your hand for where you no suppose put am. Oba Elegushi, dem don dey call you. Dem dey call you. Na village meeting, make you come hear am. My people, another shocking update. On this very update, dem don come reveal so many things, so many rules and regulation, laws wey govern a Yoruba king. Wey dem talk say make you come serve your people. Dem no tell you say make you come dey kpai dem. Because at the end of the day, you bring Mohbad come closer, then you come do am wetin you do am. Come follow Wunmi footstep, come become another king with a different heart. Many women dey there wey go carry this belle for you, give birth to plenty male children if you want. Why Wunmi? And why Mohbad? You for even carry the woman, leave the innocent boy. My people, make I allow una make una watch this video. Again, Oba Elegushi, come out and tell us wetin you know, wetin happen wey Mohbad petition you. If only you go fit tell us wetin make Mohbad petition you, we go hands up for your matter. But before then, justice for Imole, justice for Mohbad. This justice, we go get am regardless. We don already dey get am because this shocking, shocking update wey dey come every blessed day like this, e show say indeed light is coming and the light is here. Make una gather, make we follow hear this very update. Make una do well to follow and subscribe for more interesting gist. Make we dive into the main koko of the koko lane.
Like this video and subscribe.
Gbogbo ilé. Hope I meet everybody. Hope everybody is okay. Now, I want to talk about Saheed Elegushi. Saheed, me, I will express myself in Yoruba because if I said I should go through English, then I will not be able to express. I will not be able to talk. My talk will not be able to touch them the way I want. So I want to give them woto woto ni. Saheed, pẹ̀lẹ́ o bàbá, bàbá lílá. Wọ́n ní kẹ́ ẹ lọ gbọ́mọ yín. You said ẹ ṣorí bí orí àkúdàáyà ẹni irọ́ pé ẹ fẹ́ ṣé ẹ̀wọ̀n lẹ fẹ́ ṣe. Abeg, you dey tell me say make I dey speak Edo. Ṣé ẹ̀wọ̀n lẹ fẹ́ ṣe ni àbí ibo lẹ fẹ́ lọ? Ṣé bí àwọn onílẹ̀ la gbọ́ pé ó ṣùzì yín sí orí oyè. Ẹ dẹ̀ fi tọ̀wọ̀tọ̀wọ̀ kẹ́ ẹ ní sùúrù. Kẹ́ ẹ dẹ̀ lọ fi onílẹ̀ yẹn, kẹ́ ẹ dẹ̀ lọ fi ṣe jọba lé wọn lórí nínú ẹ̀wọ̀n torí ẹ yẹ lẹ́ni tó ń jọba níbi tẹ́ ẹ wà yẹn. Kíní la ní kẹ́ ẹ ṣe? Ẹ̀yìn oyè la ní kẹ́ ẹ jẹ, èèyàn lẹ́ ń pa. Oyè la ní kẹ́ ẹ jẹ, òbò olóṣó lẹ̀ ń dó kiri ilé débi tẹ́ pé olóṣó bímọ fún yín. Nísìnyí báyìí ẹ wá ń sá kiri, ẹ wá ń competition. Ṣé mi yín ò balẹ̀ ni? Torí ọ̀rọ̀ ara yín gan kò fẹ́ yé èèyàn báyìí. Ṣé mi yín ò balẹ̀ ni? Kí ló ń gbé yín lẹ́mìí sókè? Ní last upper month mo sọ fún yín, ẹ jọ̀ọ́, ẹ lọ gbọ́mọ yín pẹ̀lú ọ̀wọ̀ ni mo fi ń sọ pé kẹ́ ẹ lọ gbọ́mọ yín so that a ní lè ráyè disrespect yín lórí social media. Ṣé rí social media yìí, wọ́n fún wa pé àwọn aláìgbọ́ràn bíi ti àwọn kan, àwọn kan tó pera wọn lólórí pé tán bá ti gbọ́ràn ká máa fi wọ́n ṣe yẹ̀yẹ́ lórí platform. Kò sí anybody tó lè bí wá wà láìtàláì. Gbogbo petition orí burúkú tẹ̀ ń kọ yẹn, ẹ tètè lọ gba nǹkan yín. Mo máa respect yín bọ̀, ẹ ti já sí SD, kò sí wàhálà, bọ̀ máa lo yín fún yín so that ńgbà tẹ́ bá fẹ́ petition mi, ẹ lè ráyè sọ pé mo pọ́n yín lé díẹ̀, àpọ́nlé díẹ̀ á lè wà ń bẹ̀. Ọmọ yín, ọmọ yẹn gan kò nídìí DNA test. Tẹ́ bá rí bí bọ̀dá SD ṣe kẹtán lọmọ yẹn náà ṣe kẹtán. Fẹ̀lílá ni wọ́n, ìdílé Fẹ̀lílá ni wọ́n. Ìgbà tẹ́ ẹ mọ́ ọmọ ọlọ́mọ, tẹ́ ẹ rán Sam Larry pé kó lọ bully ẹ̀, tẹ́ ẹ sọ pé kí Sam Larry kó lọ máa na ọmọ yẹn látòkè kanlẹ̀. Ẹ mọ̀ ń gbà yẹn òṣèlè máa rẹ́rìn, ẹ máa rẹ́rìn, ẹ máa jẹun.
Ẹ pààfin, ẹ pé gbogbo ẹ máa jẹun nínú ààfin yín. Nísìnyí báyìí, ẹ ti na ọmọ, ọmọ ti kú, ẹ ti pa ọmọ, ẹ wá ń sá káàkiri kẹ́ à láti pé kẹ́ lọ claim ọmọ yín báyìí, ó dogun fún yín. Torí èmi ò mọ reason why tẹ́ ẹ̀ ń sá káàkiri. Wọn ò sọ, wọn ò bú yín online, à bú yín, à ṣe nǹkan kan, à ń fún yín ní warning ni. Ẹ dẹ̀ rí wa normal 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 dẹ̀ lélẹ́yìí. Àwọn ọmọ aláìgbọràn orí online láti máa ń discipline wọn. Ṣé mi ni mo pa Mohbad ni táwọn ewúrẹ́ tẹ kó síta tán wá location mi káàkiri? Wùmí tó pa Mohbad, location náà wá káàkiri láti pé kó lọ ṣe DNA fọmọ ọwọ́ ẹ̀. Olórí burúkú kò rí kíní gbà. Bẹ́ẹ̀ náà dẹ̀ ń pariwo ń gbà yẹn tó ń pariwo pé, "Go and collect court order if you want me to do DNA test for Liam. I don't want them to cut the hair of my baby." Baby olórí burúkú wo ló wà lọ́wọ́ wèrè? Ó pèèyàn lọ́kọ ẹ, ó pèèyàn lọ́kọ ẹ, òun post ní ọjọ́ tó kọ́ kú pé ọmọ ẹ fẹ́ ṣe birthday. Ó sọ̀rọ̀ ẹ di ìdílé oníjọ̀lọ́ every month. Ọba dẹ̀lélẹ̀ báyìí là ń bẹ ọba látijọ́ ọ̀yà ta lọ́ba gan inú prison ẹ ti padà lọ dé adé yín. You dey whine. Àìkàmọye oríṣiríṣi, àìkàmọye ọba lẹ́gbà ẹ̀wọ̀n, oríṣiríṣi adé lọ́gbà ẹ̀wọ̀n, wọ́n yapa. Prison is not meant for àwọn kìíní, fún àwọn aláìgbọràn, àwọn apààyàn òun ló wà fún. Àìkàmọye orí adé ní prison, àìkàmọye orí adé làlágbọ̀n. Ibẹ̀ ni wọ́n ti máa ṣe ọba ń kí ọ. Ẹ̀rù Ọlọ́run á bà yín. Ọlọ́run nìkan ni ò kì í ṣe ọba ẹlẹ́wọ̀n. Ọlọ́run ọba tó dá ayé àti ọ̀run nìkan ni ò kì í ṣe ọba ẹlẹ́wọ̀n. Torí à ń pè yín sí pé kẹ́ ẹ lọ claim Liam. Bóyá gbogbo ilé ìbáyà bá ti bá yín wá kọ́nàkọ́nà ká fi yí kúrò lórí yín. Ẹ rí Liam claim, petition orí búlẹ̀ nǹkan káàkiri. Bẹ́ẹ̀ la sọ pé Sam Larry pé ó sọ pé ọ̀dọ̀ yín ló ti ń wá nínú palace. Tẹ́ ẹ jáde síta, tẹ́ ní kì í ṣara wá o. Ǹjẹ́ ẹ̀yin lẹ pa, ẹ̀yin lẹ ní Liam? Ẹ jáde síta, ẹ ń pariwo pé ẹ kí Allah should forgive us, Allah fi ṣe kinní kan, Allah àwọn kinní kan, Allah is our great God. Ọlọ́run sọ fún yín pọ̀, ṣé Ọlọ́run sọ fún yín pọ̀ ò mọ iye ọmọ tó bí ni? Ṣé Ọlọ́run sọ fún yín pọ̀ ò mọ iye ọmọ tó bí ni? Àbí ẹ̀ka Báìbù yín, ẹ̀ka Kùránì yín dáadáa ni pé ẹni tó bá ti fi idà pààyàn, idà là ó fi pa. Ẹni tó bá ti fi idà tó fi pààyàn, idà náà là ó fi pa. Ẹ̀mí tẹ́ ẹ̀ lè dá, tẹ́ ẹ̀ ṣalágbára ayé tẹ́ ẹ lọ pa, ẹ̀ ti mọ̀ pé wọ́n máa padà já okùn ẹ̀mí tiyín náà ni. Okùn ẹ̀mí tiyín tẹ́ ẹ̀ ń gbé kiri, okùn ẹ̀mí tiyín tí ò wúlò. Ọmọ kúta ẹ̀kú mú ṣáṣọ náà pé báwo lẹ ṣe sọ pé ẹ fẹ́ lọ gba ọmọ lọ́mọ, ẹ fẹ́ máa take care ọmọ lọ́mọ. Ẹni ẹ fẹ́, báwo ló tiẹ̀ ṣe sọ iná? Ó ní òun máa take care o. Bá ẹ jọ, ẹ rán mi létí English, please. You people should remind me this English, please. Ó lóun fẹ́ gba ọmọ yẹn tira, ó lóun fẹ́ sponsor Liam. He said he want to sponsor Liam.
Sponsor.
He want to adopt. He said he want to adopt Liam.
Okay, he wants to adopt.
No, he said he want to adopt Liam. Yes.
Yes.
Ó fẹ́ adopt ọmọ. Ọbẹ̀ àwọn ọmọ mọ́là wà ní Kánò, àyàtọ̀ sí Kánò gan, nísàìdí ibi ọjà, àwọn ọmọ mọ́là wà ń bẹ̀ òtán tọrọ bára. O ò lè gbọ́ ọmọ mọ́là torí ẹ̀ bá pé tó mọ wáyà ṣe àbíkẹ́ ilé tó mọ̀ wéka àbẹ́lẹ̀ tó níṣẹ́ ọwọ́ lọ́wọ́, o ò lè gbà pé kó o tọ́jú ẹ̀. Lẹ ọmọ Mohbad gẹ̀lẹ́mù ni wèrè fẹ́ gbà tó fẹ́ lọ tọ́jú. Ó fẹ́ gbọ́ ọmọ ẹ̀, ó fẹ́ gbọ́ ọmọ ẹ̀, ó lóun fẹ́ adopt Liam. Ẹ fẹ́ adopt àbí ẹ fẹ́ gbọ́ ọmọ yín? Ọlọ́run dẹ̀ wá fi gbogbo ìrọ̀rùn, Ọlọ́run dẹ̀ fi kẹ́ Liam yẹn. Fẹ̀lílà gẹ̀tán ni ọmọ yẹn, gẹ̀tán ni bó ṣe ń rìn rèé. Njẹ́ tó gbé kíní síta pé my boy is now working. Ṣé lọ́mọ yẹn ń fi orí lògbàlògbà? Tẹ́ bá dẹ̀ lọ wo bàbá ẹ̀ náà, lògbàlògbà náà lòun náà fi máa ń fi orí rìn tó bá rìn tó lọ láàrin àwùjọ báyìí, lògbàlògbà ni. Wọ́n kẹtàn nídìílé wọn ni. Wọ́n wá jáde síta, wọ́n ní àwọn fẹ́ adopt Liam. For you to go and claim your child, for you to go and claim your child, your own biological child, you can't, just because you know that ọwọ́ yín ò clean nínú ikú tó pa ọmọ lọ́mọ. Eléyìí kówèrè kówèrè ọbligi whisky ọba àwọn òsínwìn náà, òun náà jáde, ó ní ikú tó yẹ kí Liam kú, ó lóun ní Mohbad ti gbà kú. Ikú orí burúkú wo ni Mohbad yẹ kó kú? Ṣọlá ń sọ fún ẹ pé Ọlọ́run ló kọ́ jáde fún ẹ pé àsìkò Mohbad ti tó pé kó wá gbakú Liam kú. Ìwọ ò lè gbakú ọmọ ẹ kú, àbábẹ́ ẹ̀kọ́ ló ti jáde tó mọ́mọ́ lọ́mọ tó ran Ọlọ́run ọ̀sán gangan. Abọ́sẹ̀dé olórí burúkú olòṣì ẹlẹ́lẹ́yà, ṣẹlẹ̀yà mọ̀ mí, ṣẹlẹ̀yà mọ̀ mí. Mo lérò pé orí ẹ ti pé báyìí. Olórí burúkú oníwótòwòtó ajáde á máa sọ kántankàntan, kò mọ̀rọ̀ sọ, ẹnu ẹ korò. Bó bá sọ̀rọ̀ báyà fi bí ìgbà tí yẹn bá lo chloroquine. Ọlọ́run ló mọ̀rú, Ọlọ́run ló mọ ibi tó wà ńgbà tó ń create human being, torí òòjọ́ human being olórí ejò ọ̀dà.
Ó ṣorí bí orí ẹja eléjò, á jáde aṣọrùn bí ọrùn àgùnfọn, a máa parọ́ olórí adúrú ẹ ó 50 years, 50 years woman, 50 years mother, kó ṣẹ̀ṣẹ̀ máa farúgbó ara parọ́ lédè tẹ́ pé ẹsẹ̀ 6 ẹ ti pé o tún ń parọ́. Iná lọ́nà lé Ọlọ́run dáríjì mímí ìjọ́ọ̀jì ẹ̀ bọ̀, inú iná ló ń lọ tààràtà. Tó bá kú, anybody tó bá kọ ilé ló lọ tààràtà fún ẹni ọgán máa join ẹ, ó máa join ẹnu náà ni, torí irú ẹ yìí o ò ní foundation sọ̀run rere pẹ̀lú irọ́ olórí burúkú tó ń pa, onírọ́ onírọ́ ayé òmùrọ̀, ó dẹ̀ parọ́ títí títí títí, ọrùn ẹ̀ dẹ̀ gùn bí ọrùn àgùnfọ́n. Kí ló dé wọ́n gbé ẹṣẹ́ pé irọ́ ni? Jáde síta kó o sọ nǹkan tó pọ̀ mọ́ ẹ. Ọ̀rọ̀ bó ṣe bí alọ́ba ó mọ̀ láìkí oko òjò sí ò. Kí ló dé? Kí ló dé? Bàbá dey use sweet for you. Kátó wí kátó fà á, máa sọ pé ìyá lọ́ládé, ìyá lọ́ládé, ìyá lọ́ládé, lórí burúkú, afarúgbó ara jowó ọ̀sán gangan, màmá kówèrè kówèrè of Nigeria Limited, ẹlọ́ládé, ẹlọ́ládé, ìyá lọ́ládé, ìyá lọ́ládé, olórí burúkú. Kí ló pa ọmọ ẹ? Ayíyá èrè bàjẹ́ bá bàbá rẹ̀ ń sọ fún ẹ báyìí pé àti ìgbà tí tó ti kúrò nílé ẹ, pé ìgbà tó tún fẹ́ so yín papọ̀ wọn, bàbá ó ti ti bàbá kan ògiri, bàbá ti ń tún fùrọ̀ adìẹ, ó ti ń tu síta. Bàbá ní ó wà ń bibẹ̀ yẹn pé wọ́n tún fẹ́ so yín pọ̀, wàá tún fẹsẹ̀ rìn lọ ṣe ṣọ́ọ̀ṣì, wàá tún lọ ṣe ṣọ́ọ̀ṣì nílé ọkọ ẹ tó ti kúrò. Ó mà láìkí oko. Kí ló dé wọ́n gbé dẹ̀sọ́pá for you, dẹ̀sọ́pá pọ́nrán for you, dẹ̀sọ́pá for you. Olórí burúkú ẹ̀ náà, ó rí i pé wọ́n lọ pọ́ǹṣì, òun náà gbọ̀nà pọ́ǹṣì lọ, ó lọ ń wí kótókótó oníkóbókóbó. Olórí burúkú ọmọ ẹ ti kọrin náà sí ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwa la tètè fúnra. Walking dead, òkú ayé. Wọ́n wù mí, ọmọ dáadáa, ọmọ eré bí iyán. Nǹkan ẹyọkan ni màá kàn sọ fún ẹ, torí mo mọ̀ pé ó ti ṣúọ̀ fún ẹ. Die by hanging. Àwọn tó ṣì ń fún ẹ ní future pé o sì máa fọkọ mi, ta ló fẹ́? Ibo ló ti fẹ́ rí ìwọ tẹ́ pé die by hanging náà máa fún ẹ, máa fọrùn ẹ kọ́ ni, ó máa wo okùn tó fi máa kọ́ ẹ lọ́rùn bí eléyìí ní ilé yá ọdún ìmọ̀le, ilé yá táwọn mùsùlùmí fẹ́ ṣe ẹjọ́ ń lọ ní ilé yá ọdún ìmọ̀le. Ṣeré ló pé ó wá jáde síta, wọ́n sì ń fún ẹ future, wọ́n sọ pé o sì lè lọ́kọ mi. Bó ló ti fẹ́ rí nínú ayé ń bí tó ti pààyàn nínú ayé? Àfi tí ò bá ìsọ́lọ̀ ọmọ nìkan ló kù. You can never make it. Ó lè make ẹ̀. Kò sí bó ṣe lè wà compromise tó òun lọ lé ọdún iléyá ni straight forward. Gbogbo irọ́ tó ń pa látòkè, irọ́ tó jẹ́ pé irọ́ tó ń pa tó jẹ́ pé àìnítẹ́lọ́rùn ni ṣe ló fẹ́ limam tó fi ru òṣùká sórí, tó òṣùká orí àwọn imam tó fi máa ń pọ̀ yẹn. Irọ́ ayé ẹ tó ń pa tó jẹ́ pé òun làwọn imam máa ń ṣù sórí yẹn, ẹjọ́ ń lọ ọ̀run ni. Ó dẹ̀ ṣoògùn títí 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 títí, ẹ tún lọ ń ṣoògùn bá Prime Boy, ẹ lọ ń ṣoògùn bá ọmọ ọlọ́mọ. Ó rò pé ìyẹn adarí ìyẹn wá wò ó pé kò tì ń sọ̀nà ẹ̀wọ̀n ìgbà tí ìyẹn ò kì í ṣakúrí. Kíní lakúrí olórí burúkú nìyẹn. Spending, spending lakúrí.